Ṣàánú mi, ẹ gbà mí, ogun ìpọ̀ ọkọ̀ òyọjú látànà, kò yọjú, ìyà jẹ mí. Joshua, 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 ayé mi o, ayé mi, ọmọ mi dà, bàbá àwọn ọmọ mi, ẹ jọ, ẹ̀yin abiyamọ lẹ dúró yìí, ẹ jẹ́ àlọ́ wa, dábì ṣe mí lóògùn ẹ̀ mọ́, ẹ wá lọ bá mi wá, ṣé mi nìkan ni ogun ìpọ̀ o, ẹ ṣàánú mi. Ah.
Ah, ọ̀rọ̀ ya Joshua, ìtara abiyamọ tayín. Ẹ wá wo omijé lójú abiyamọ yòròyòrò. Ìyá Joshua, arábìnrin tó sọmọ rẹ̀ nù nílùú Kétu sínú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tọmọ rẹ̀ kó sí kànáà nígbà tí òjò bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. A máa dọ́dọ̀ arábìnrin náà, a lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ẹ wá gbọ́ àlàyé tí ìyá Joshua ṣe. Kódà béèyàn bá jorí ahun, onítọ̀hún ó sunkún o. Ẹ bá abiyamọ sunkún. Ìyá Joshua sọ Joshua nù. Ó ní kódà Joshua yìí ló fẹ́ẹ́ jẹ́ bí ọmọ tó ń fẹ́ràn jù nínú àwọn ọmọ òun. Ìyá Joshua ní àwọn ọmọ méjì ló kó sí kànáà o, wọ́n rí ìkan fàyọ, Joshua nìkan ni wọn ò rí yọ nínú kànga. Ó mà ṣe o. Ẹ wá wo omijé lójú abiyamọ ìyá Joshua. Ẹ gbọ́ àlàyé lẹ́nu ìyá Joshua náà.
Ọjà ni mo wà níjọ́ Monday, òjò yẹn dẹ̀ pọ̀. Ní ẹsẹ̀ mo pé tójò, mo ti mú aṣọ tó máa wọ̀ lọ, tó máa wọ̀ tó bá dé láti school. Mo ti mú aṣọ yẹn dání àti bàtà tó máa fi change torí òjò ti máa pa, aṣọ ẹ ti máa tutù. Mi ì mọ̀ nǹkan tó wá múlé tí
Ẹ jọ̀ọ́, ẹ má sunkún, ẹ má sunkún.
Tí Joshua wá gbalé wá, ibi tó ti ń kọjá bọ̀ lẹ́sẹ̀ ti yẹ̀ sí kànáà. Wọ́n dẹ̀ try láti bá mi yọ ọmọ mi. Àwọn méjì ni ọmọ mi nìkan ni wọ́n ò rí yọ. Wọn ò rí Joshua mi yọ.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún. Ṣe rí i, gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́dá láyé tọ́lọ́hun ò mọ̀ ń pa ẹ̀, ó yé Ọlọ́run. Torí ẹ̀, mo mọ̀ pé gẹ́gẹ́ bí abiyamọ, kò sígbà tẹ́ ẹ bá rántí tínú èèyàn ò ní bàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló máa dùn yín nú, Ọlọ́run á dẹ̀ fi yín lọ́kàn balẹ̀. But nǹkan kan tí mo kàn fẹ́ béèrè, ṣé àwọn ọmọ yẹn ló máa ń dá wálé fúnra wọn ni tó fi wá di pé?
Kò ṣẹ̀ṣẹ̀ máa dá wálé, kò ń ṣọmọ kékeré.
Ok, ọmọ ọdún mélòó ni Joshua?
Joshua ti ń lọ 13 years.
Kò ń ṣọmọdé.
Mo bí Joshua ní 2012, 2012, on the 17 December 2012 ni mo bí Joshua.
Mummy, ẹ mọ nǹkan kan tó kàn tẹ̀ tún wá caught attention mi nínú fídíò tí mo rí táwọn Aláròyé ṣe yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ̀yin ni bàbá ẹ̀, ẹ̀yin ni ìyá ẹ̀, ẹ̀ lẹ́nìkan.
Èmi ni bàbá.
Báwo ló, kí ló ṣẹlẹ̀ sí daddy ẹ̀?
Daddy ẹ̀ ti bóbìnrin mi lọ, ó ti kó wọn kalẹ̀ fún mi láti bíi 9 years. Kéékèèké ni wọ́n wà.
Láti bíi 9 years lẹ́tí ń take àwọn ọmọ yẹn?
Mo ti ń take àwọn. Mo wá gba, mo wá sá pamọ́ sí pé kí n gba, mo gbálé pákó kan níbẹ̀ yẹn. Last year ibẹ̀ yẹn jóná. Joshua wà nulẹ̀. Joshua ò jóná mọ́lé. Ọlọ́run ṣe, kò jóná mọ́. Nígbà tí mo tún wá wò pé kí n tún wá dúró nítòsí ibi ìbàyẹ̀ kó súnmọ́ Mile 12 tí màá ráyè máa ṣọ̀rọ̀ ajé láti lè máa tọ́jú wọn. Iná nílé tó wá ṣẹlẹ̀ sí mi.
Ẹ má bínú, irú ọjà wo lẹ̀ ń tà?
Mo ń ta fruit, mo dẹ̀ tún ta iron sponge ní Mile 12.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, gẹ́gẹ́ bí mo ti sọ síwájú tẹ́lẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ò ń ṣèṣẹ̀lẹ̀ tó dùn mọ́ ni. Ẹ wá gbọ́, wọ́n ní bàbá Joshua ti bá obìnrin míì lọ. Ẹ wá mọ ohun tó jọ mí lójú, ẹ̀yin èèyàn. Ìgbà tí mo débi tí wọ́n ń gbé náà, ah, mo rí wípé ó rí bákan bákan, ó rí bákan bákan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kàn fi àwọn ibì kan díẹ̀díẹ̀ hàn káwọn èèyàn rí ní tá à ń sọ. Mo mọ̀ pé ẹ̀yin náà rí ibi tá à ń sọ yìí. Ibi tí wọ́n ń gbé òun lẹ̀ ń wò yìí o. Ibi tí wọ́n ń gbé òun lẹ̀ rọra ń wò tẹ́ ń gbọ́ yẹn o. Ibi tó ń gbé nìyẹn o. Now, ṣé kì í ṣe pé mo fi ń bú yín àbí mo fi ń mọ́ pé mo ń ṣe yẹ̀yẹ́ yín o. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé a lè pè bí ní ẹgẹ́ ibi tó yẹ kí èèyàn máa, tó yẹ kí èèyàn wà? Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, mo fẹ́ ká gbìyànjú ọ̀nà tá a bá lè gbà tá a máa mú ya ìkúrò mi. Now, ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan mà. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn bíi media house wo ló ti wá bá yín mà?
Ọjọ́ kejì.
Àti pé ṣáwọn èèyàn ti ràn yín lọ́wọ́, kó má jẹ́ pé bóyá kàn fẹ́ máa yín?
Àwọn èèyàn ti ràn mí lọ́wọ́. Wọ́n dà, àwọn èèyàn dẹ̀ ń pè mí, àwọn èèyàn míì send owó.
Ṣùgbọ́n níjọ́ kejì yẹn, wọ́n wá pè mí pé kí n máa bọ̀.
Ta ló pè yín wí kẹ́ máa bọ̀?
Wọ́n ní kí n máa bọ̀ lọ́dọ̀ ẹnìkan, àǹtí mi kan tán mú mi lọ ní bus stop. Àwọn Aláròye ni wọ́n wá, ni wọ́n fi ṣe fídíò kan yẹn náà fi ṣe, wọ́n fi gba ọ̀rọ̀ lẹ́nu mi níjọ́ yẹn. Níjọ́ kejì ìjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, òun ni àwọn everybody fi ń rí mi lórí social media ní everywhere. Ikú ọmọ lágbára, wọn ò ní fojú sunkún gbogbo àwọn tó ràn mí lọ́wọ́, wọn ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Wọ́n ṣe o.
Ẹ wo madam, ẹ má sunkún mọ́. Mo mọ̀ wípé Ọlọ́run ti dé. Ẹ gbogbo nǹkan yí Ọlọ́run, gbogbo nǹkan yí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ti dìde ìrànlọ́wọ́ fún mọ́mí Joshua, a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ ó kù ó kù nìbọn ṣe kíni nìbọn ń ró. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé níbí lè ṣe máa wà fún wọn, tá a dẹ̀ máa establish wọn, bóyá ọjà ni wọ́n máa ta ní o, tàbí iṣẹ́ tí wọ́n máa ṣe, tá a máa wá owó fún wọn, tí gbogbo kinní tó máa ṣe kinní tá a fi máa rí achieve. Ṣùgbọ́n láìsí ẹ̀yin olólùfẹ́ wa, a lè dá ṣe. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kàn yín, kò ní kan gbogbo wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá káàkiri orúkọ mẹ́rin gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ní ká lọ sọ́dọ̀ mọ́mí Joshua, ibẹ̀ la wà yìí àti rí mọ́mí Joshua. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí ẹ, bóyá nǹkan iyekíye tẹ́ bá ní láti dá sí, láti ràn wọ́n lọ́wọ́, ẹ gbogbo ẹ̀ tá a bá kó jọ, transparency mi ò ṣe rí, a máa ṣe lọ́dọ̀ tiwa. Bó bá ṣe rí iye tá a bá gbà, everybody á gbé sórí afẹ́fẹ́ láti ọ̀dọ̀ Àràbà Tẹlifíṣàn o, iye báyìí la rí o tá a gbà o láti fi support project. Nǹkan kan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Aláàánú ò ní wọ́n yín, kò ní wọ́n gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ bí ọ̀rọ̀ yẹn bá dẹ̀ tó ṣe ń lọ, a máa máa fún yín ní update. Ẹ bí àwọn nǹkan mìíràn bá tó ṣe ń unfold, a máa fún yín ní update lórí gbogbo bí nǹkan ṣe ń lọ. Sọ́dọ̀ mọ́mí Joshua ẹ lágbègbè Kẹtùmbì, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ẹ bó bá tó ṣe ń jẹ́, ẹ lágbára Ọlọ́run, a máa fún yín ní update mi. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ máa ràn wá lọ́wọ́, ẹ̀yin tẹ́ ti ràn wá lọ́wọ́, àtẹ̀yin tẹ́ tún máa ràn wá lọ́wọ́ sí i, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kángun sọ̀dẹ̀ yín. Ẹ mọ́mí Joshua, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin yẹn tẹ́ wà pẹ̀lú wáńbì náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé.
Ọjọ́ yẹn, òjò yẹn pọ̀, mo ṣẹ̀ṣẹ̀ máa wálé, ṣùgbọ́n mi ò sọ pé kó wálé. Mo ti má aṣọ ẹ̀ lọ sọ́jà àti bàtà tó máa wọ̀, torí mo mọ̀ pé aṣọ ẹ̀ ti máa tutù tó bá máa fi dé. Mi mọ̀ bí Joshua ṣe gbalé wá, ibi pákó tó gbà kọjá, ibẹ̀ lẹ́sẹ̀ ti yẹ̀. Ọmọ tó dẹ̀ fẹ́ rescue wọn, ọmọ yẹn náà bọ́ sómi, ó try láti yọ.
Gbìyànjú.
Àwọn méjì ni, àwọn méjì ni. Ó yọ ẹnìkan, ṣùgbọ́n kò rí Joshua yọ. Ó yọ ẹnìkan, ṣùgbọ́n kò rí Joshua yọ. Ó wá ní òun gbìyànjú, òun tún lọ rilẹ̀ sínú kànáà. Òun ṣàwá bóun ṣe yọ ara òun jáde. Nígbà tó máa fi yípo padà lọ sí ọ̀nà àjọmọ̀ lódì kejì ibi tí ẹsẹ̀ ti yẹ̀, ó lóun ò rí Joshua mọ́. Ibẹ̀ tóun ti dákú sílẹ̀ lẹ́ni, àwọn èèyàn ti wá gbé òun náà. Ọjà ni mo wà níjọ́ Monday.
Irú ọjà wo gan, kí irú àwọn ọjà wo lẹ̀ ń tà mà?
Mo máa ń ta èso, mo tún ta àwọn Mo tún ta iron sponge tó tún fọ abọ́.
Ok, àwọn fruit. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, tá a bá ní ká wò ó dáadáa, ìjọba ló kùnà, ìjọba kùnà, ìjọba kùnà, federal government kùnà, state government kùnà, òun ló fa gbogbo tó ṣẹlẹ̀. Because tẹ́ bá rí ìṣẹ̀lẹ̀ yẹn, mo mọ̀ wípé kì í ṣe Joshua nìkan ló bọ́ sómi ní at that particular time, ṣùgbọ́n gbogbo nǹkan ó ṣe kí ni, ó yọ Ọlọ́run. Mọ́mí Joshua, daddy Joshua ńkọ́?
Daddy Joshua ó ti bóbìnrin míì lọ, àti bíi 10 years mo ṣe ń kó wọn káàkiri yẹn.
Ok, àti bíi 10 years làwọn ọmọ yẹn ti wà pẹ̀lú yín tí wọn ò tí daddy wọn ti sá kúrò. Bọ̀ ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ṣé ẹ pè wọ́n ni?
Ah, mo pe nọ́mbà wọn, tiẹ̀ ti gba fóònù lọ́wọ́ mi, ṣùgbọ́n àwọn tó pè kò wá níjọ́ yẹn. Ọjọ́ kejì tí wọ́n wá rí ọmọ yẹn yọ nínú omi.
Ok, wọ́n padà rí ọmọ yẹn yọ.
Wọ́n rí yọ níjọ́ kejì. Gbogbo àwọn èèyàn wá dúró sétí omi, òjò ń pa wọ́n. Àwọn tí wọ́n bá mi bí Joshua tó ń jẹ́ ọkùnrin, bó sọ fẹ́ gbọ́n mi, ọmọ ìyá mi, gbogbo wọn wà létí odò, wọ́n ń pè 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 kó tó wá. Ó dọwọ́ ìrọ̀lẹ́ kó tó wá, ìrọ̀lẹ́ ọjọ́ kejì.
Ní ọba Joshua tó yọjú.
Tó yọjú.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà gbọ́, oríṣiríṣi abiyamọ ló wà. Irú abiyamọ kan ní ti bàbá Joshua yẹn. Wọ́n ní bàbá Joshua bẹ́ẹ̀ lómi lọ, ìyá Joshua ló ti ń tọ́jú àwọn Joshua for the last past 10 years. Ah.
Ó lágbára o. Ẹ̀yin tẹ́ ń wò wá, irú ọkùnrin wo lẹ̀yin náà ṣe ń tọ́jú àwọn ọmọ yín? Ọkùnrin kan ni bàbá, bàbá kan ni bàbá Joshua yìí o. Ṣùgbọ́n mọ́mí Joshua, ibi tẹ́ ń gbé la wà yìí, mo rí gbogbo ẹ̀ bó ṣe rí. Ibi tá a wà yìí ni mọ́mí Joshua ń gbé. Mo wọnú ilé yẹn, mo rí gbogbo ẹ̀ bó ṣe rí. Mo rí wípé ibi kò yẹ, kì í ṣe ibi tó dáa tó yẹ kí èèyàn ó máa gbé. Ẹ̀yin náà dẹ̀ lẹ rán mi ń sẹ́, òun ló jẹ́ kí n wá. As you all know, mi ì ṣerú nǹkan báyìí lórí platform mi, bóyá à ń gba donation fún yín àbí nǹkan kan, but torí fídíò yẹn tá a post, ten comment wípé kí n wá màmá Joshua lọ, òun ló gbé mi débì. Kí wàá la fẹ́ ṣe fún ìyá Joshua? Ẹ má gbàgbé ìyá Joshua tán wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mò ń fọ̀rọ̀ wá lẹ́nu wò yìí, Mile 12 lábẹ́ bíríìjì náà làwọn ti ń ta fruit àti kànkàn tí wọ́n fi ń fọbọ́. Ẹ wá wo ibi tí wọ́n ń gbé náà. Automatically, tẹ́yìn náà bẹ́yìn náà ṣe rí gbogbo ẹ̀ yìí, mọ́mí Joshua need the help. Mo dẹ̀ trust gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ kì í fìkànnì wá ṣeré. Iṣẹ́ ti délẹ̀, a fẹ́ ṣiṣẹ́ now. Bá a ṣe wà lọ́dọ̀ mọ́mí Joshua yìí, ká tó kúrò lọ́dọ̀ mọ́mí Joshua, gẹ́gẹ́ bí ìlérí tèmi ṣe pé ọkàn tèmi ṣe nǹkan kan fún mọ́mí Joshua, a máa kọ́kọ́ drop nǹkan kan fún wọn, bóyá kankan tí ẹ máa fi yẹn jẹun ná, a sì máa drop sí. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ̀kan ṣe léyìí, kẹ̀kan wo pé ẹ fẹ́ ṣe fọ́lọ́hun. As you all know, bí mo ti sọ síwájú, mi ever ṣe rí pé wọ́n ń gba donation fún yàn, èmi ò mọ bọ́ ṣe ń ṣe. Ṣùgbọ́n ẹ̀mí mi àti ẹ̀yin olólùfẹ́ mi, bí ìgbà tó yẹ pé ẹ̀mí wa papọ̀ ni lẹ́sẹ̀ ní kí n wá mọ́mí Joshua wá. Bó o la ṣe máa mú mọ́mí Joshua kú òǹbí tán wá yìí? Bó o la ṣe máa establish wọn? Kì í ṣe Joshua nìkan ni wọ́n bí o. Mọ́mí Joshua, ọmọ mélòó lẹ bí mà?
Ọmọ mẹ́ta ni mo bí, náà ló wá kù méjì lọ́wọ́ mi báyìí. Mo ní obìnrin tó jẹ́ last born, Olúwapọ̀.
Ẹ gbọ́. Ọmọ ọdún mélòó láàánú Olúwapọ̀?
Olúwapọ̀ lọ, ó ń lọ go to 10 years, mo bí ní 2015.
Ó ti ń lọ sí 10 years báyìí. Báwo la ṣe fẹ́ ṣe?
Mo lè fẹ́ káwọn ọmọ mi lọ sí, fẹ́ kádùrá kó lọ sí school gidi àti àwọn Olúwapọ̀ lọ. Mo fẹ́ kó lọ sí school tó dáa.
Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, iṣẹ́ ti bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe. Mọ́mí Joshua, ẹ fọkàn balẹ̀, ẹ má sunkún. Pẹ̀lú àwọn èèyàn mi tó wà pẹ̀lú mi ń bì, ọkàn mi balẹ̀, ẹ má worry. Mọ́mí Joshua, ṣáàkàn tí ẹ rí any media house tó ti wá sọ́dọ̀ yín mà?
Bẹ́ẹ̀ ni sà, ìgbà tí ó di ọjọ́ kejì àbí ọjọ́ kẹta ni àwọn kan wá láti local government, Mrs. Lawrence.
Ok, wọ́n wá láti local government.
Bẹ́ẹ̀.
Àwọn míì wo ló tún wá?
Ọjọ́ Sunday mo lọ church, bàbá Àràbá wá, bàbá Àràbá wá, bàbá Gbàdé wá.
Ìyẹn lọ́jọ́ Sunday?
Lọ́jọ́ Sunday.
Ok.
Wọ́n dẹ̀ fún mi ní 200,000. Wọ́n dẹ̀ bí àwọn ọmọ Nàìjíríà, wọ́n pe àwọn èèyàn
Pé kán ràn yín lọ́wọ́. Now, ẹ̀yin èèyàn, iṣẹ́ ti dé ṣíṣe báyìí. Àti any media house tó bá wá, target wa ni pé bí a ṣe gbọ́dọ̀ ran ìyá Joshua lọ́wọ́, tá a máa mú wọn kú òǹbí tí wọ́n wà yìí. Kó ní kálukú máa ṣe kíni, kó máa ṣe tiẹ̀. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan síwájú, béèyàn bá take advantage ìyá Joshua báyìí, tó lóun fẹ́ lo opportunity pé ọmọ ìyá Joshua kú, òun fẹ́ fi máa powó sápò, ẹnìyẹn ò lè escape ẹ̀, ọmọ tiẹ̀ náà máa kú dandan ni. Torí àwọn ò wá bíi láti wá ṣe anything. Ń tà kàn wá ṣe ni pé ntọ́lọ́run rán wa àti ntẹ́yìn èèyàn tẹ́ ẹ rán wa, òun la wá fún. Mọ́mí Joshua, èmi gbọ́ lọ́n gbọ́, á padà wá bá yín. Bàdí tá à ń bá dẹ̀ máa padà wá, ìròyìn ayọ̀ ni. Mo mọ̀ pé ọjọ́ ilẹ̀ máa kú omi. Ẹ fọkàn balẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi.
Tí mi àwọn chairman woman local government kò sì ṣẹ́rí, chairman simias, chairman local government kò sì ṣẹ́rí, wọ́n ti gbalé fún mi, wọ́n dẹ̀ mú mi lọ sílé náà, mo ti lọ wò ó. Wọ́n ní lẹ́nu ọ̀sẹ̀ yìí máa kúrò níbí báyìí. Mo ti lọ wọlé náà, wọ́n dẹ̀ ti ra àwọn nǹkan tá a fẹ́ lò, wọ́n ti ra gbogbo ẹ̀, wọ́n ti rà síbẹ̀.
Ok, ó di ṣíṣe náà nìyẹn, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ibi táwọn yẹn bá dé, á tún tẹ̀síwájú mẹ́ náà ni.
Another person wọ́n tún wá lánàá, Madam Martins, chairman làwọn náà. Martins, wọ́n fún mi ní ₦20,000 lánàá. Another person wá níjọ́ tí Mrs. Chairman local government kò ti ṣẹ́rí, madam yẹn wọ́n wá, ẹnìkejì wọn náà, ẹnìkejì náà tún wá láti council.
Mi mo cancel bíi tí Àwọn fún mi ní ₦10,000.
Táwọn ti wá. ₦10,000. Ẹ má worry, mummy Samuel, mummy Joshua, lágbára Ọlọ́run, gbogbo ohun tó ti ṣẹlẹ̀, àní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run máa dùn yín nú. N tí Joshua ò lè ṣe fún yín, lágbára Ọlọ́run, àwọn tó kù wọn ò ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín lágbára Ọlọ́run. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má sunkún mọ́, ẹ má banújẹ́ mọ́. Ṣẹ́ẹ́rì, kò sí tó ṣẹlẹ̀ sẹ́dá láyé tí ò yí Ọlọ́run. Ó kàn lè mọ́ yí àwa at a particular time tí nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, ẹ má sunkún, ẹ fi ọkàn yín balẹ̀. Àkókò yẹn ti dé tọ́lọ́ máa ṣe kíni, tọ́lọ́ máa ṣàánú yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo tún lo àkókò yìí láti rawọ́ ẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, for the first time in history, láti ìgbà tá a ti dá Àràbà Tẹlifíṣàn sílẹ̀, tá a máa ṣerú nǹkan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣùgbà mi dáadáa lórí ọ̀rọ̀ mummy Joshua, láti lè ṣe kíni, láti lè lo gbogbo agbára tá a bá ní láti ràn wọ́n lọ́wọ́, torí màdámù yìí nílò ìrànlọ́wọ́ o. Kéèyàn wà látọdún 10 sẹ́yìn, kọkùnrin kankan mọ̀ dá sí i. Ẹ tún wá pèdè kánú fọ́nrán tí mo rí yẹn, ẹni ẹ̀ẹ́dẹ̀ yẹn alẹ́ ó ṣe wá jẹ́ ìnìkan ní gbogbo eléyìí ṣẹlẹ̀ sí.
Ẹ̀ ń sọ náà, mo lọ church, mo wá challenge Ọlọ́run pé kí ni mo ṣe, wípé ogun yìí pọ̀.
Ẹ̀yin náà gbọ́, wọ́n ní látìgbà tọkọ àwọn ti lọ ọdún 10. Àwọn ọkùnrin míì, àfi ká sàmọ́ wòran. Ọlọ́run ni ó ṣèdájọ́ wọn, kọ́lọ́run ṣàánú wa pé látọdún bíi 10 yẹn àwọn dẹ̀ wà. Torí ẹ̀, mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa, àkókò ti tó, ẹ jáde dé fún mummy Joshua. Mummy Joshua, ẹ wo, ẹ mọ́ wàhálà ara yín, à ń padà bọ̀ láìpẹ́. Tàbá dẹ̀ máa padà dé, ìròyìn ayọ̀ la máa mú wá fún yín lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ dẹ̀ ń ṣùgbọ́n wọn náà, ẹ̀yin tẹ́ ń dúró tì wọ́n, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní kángun sọ̀ọ̀dẹ̀ gbogbo aláṣẹ ìgbìmọ̀ rẹ̀. Ẹ wo, ìgbà míì, ẹ̀yin olólùfẹ́ wa, á tún padà wá bá yín. Latest update a máa mú wá fún yín lórí ọ̀rọ̀ mummy Joshua. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share fídíò yìí dáadáa o, ẹ jẹ́ ó go viral, ẹ jẹ́ ó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n ní interest nínú mummy Joshua. Ẹ láìpẹ́ láì jìnnà, a tún máa mú latest update wá. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ mi, ó dàbọ̀, ó dìgbà kan náà.